Wọ́n dẹ̀ fi ní kí n má dárúkọ àwọn náà ni pé àwọn fẹ́ mú àtọ́ àwọn máa mú wọn. Àwọn yẹn ló wá struggle, wọn ti mú Spending báyìí. Wọ́n dẹ̀ gbé pẹ̀lú Spending, àwọn máa má dúró, àwọn máa mú Wùmí.
Ìyá.
DJ Babji.
Bàbá.
Wọ́n ní sísọ tí Mr. Yomi Fabiyi sọ̀rọ̀ yìí síta, wọ́n lé everybody, gbogbo àwọn táwọn ti track tẹ́lẹ̀, òǹkálùkù ti pa fóònù wọn.
Everybody máa fara.
Wọ́n ti júbà ìrọ̀rùn bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ìyá.
Ìbéèrè ibẹ̀ ni pé ó fẹ́ fara pẹ́ nǹkan tí a fà lórí ètò ìlànà tí yóò bá jẹ́ pé family wa yìí, ó jẹ́ family kan tó jẹ́ wípé a máa ń believe nínú people's opinion ètò bá wà nínú oníkálukú. Torí pé ìgbà nípa àfà lánàá ni pé Mr. Yomi Fabiyi, wọ́n ní àwọn olè torí justice káwọn máa gbé obìnrin sùn. Àwọn kan against ẹ̀, àwọn kan sọ pé kò sí nǹkan tó burú mbẹ̀, but nínú àwọn tó against ẹ̀ ní lọ́lí màmá wà lánàá. But bí wọ́n ṣe against ẹ̀ kan yàtọ̀ díẹ̀ ni. Wọ́n ní táwọn sọ nípa àwọn nìkan má ṣe anything. Àwọn náà ní life wọn, but àsìkò tí wọ́n wà, ó yẹ kán ṣọ́ra ṣe pẹ̀lú obìnrin, because most of àwọn alágbára táwọn èèyàn mú, obìnrin náà fi mú wọn.
Obìnrin náà fi mú wọn.
So ẹni yẹn dà, but ilé ta fẹ́ sọ̀rọ̀ lé lórí ẹ̀sìn.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Ọ̀tọ̀ làwọn tó mú Spending. Wọ́n ní Mr. Yomi Fabiyi jáde pé ẹ̀mọ̀ yìí tẹ̀ bá lo wí ṣe pé a ti mú nìyẹn.
A ti mú.
Ẹ̀hẹ́. Wọ́n ti mú lọ́yẹ̀ kan sọ. Even àrífà sọ pé tí wọ́n bá tó sọ pé wọ́n ti mú gan, ó tún wrong, because àwọn ò fẹ́ sọ, àwọn ò fẹ́ jẹ́ kí ẹnìkan kan mọ̀, because táwọn fi lè achieve.
Mọ̀.
Ẹ jẹ́ fún yín náà tó tún jẹ́ gbé débi kan.
Ah, Àrífà.
Àrífà ní ọjọ́ kan, ó ní àwọn ti set, torí àwọn tí mò ń sọ yìí náà, mi tí fẹ́ la ọ̀rọ̀ yìí náà lójú náà, torí wọ́n sì ní má sọ náà díẹ̀díẹ̀.
Ìyá.
Èyí tí wọ́n bá ti sọ náà lèmi ń sọ.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Ṣẹlẹ̀ ìdíje bá jẹ́ àwọn pé mo ní gbọ́ tí gbọ́ pé wọ́n ti sọ jáde pé wọ́n náà ti mú, torí mi kò gbọ́ ìgbé gbọ́ TikTok.
Lóye mi, bàbá.
Bọ́n ṣe ni wọ́n ti sọ yẹn, òkè ìwọ̀nba ibi tó sọ dé náà bàbá wọn sọ dé, mi ò tó ní sọ yòókù. Àrífà ní ọjọ́ kan bẹ̀, torí Àrífà ni wọ́n ìwọ́n tó já sọ̀rọ̀ jù. Àrífà náà wà nù wọn.
Àrífà ló ń lò.
Àwọn people yẹn, ọ̀tọ̀ ni àwọn tó jẹ́ àwọn tó wà intelligent làwọn tí mo sọ, ọlọ́pàá ní wà involve, but torí pé Àrífà jọmọ gbòòrò ló jẹ́ Àrífà wà láàrin wọn.
Ìyá.
So ó fẹ́ràn àdúgbò wọn pé ìwọ mọ̀nà ẹ ti jọ mọ kọ̀rọ̀kọ̀rọ̀, so náà fi Fárífà síbẹ̀. Àrífà lọ́jọ́ kan àwọn wà ní Lẹ́kì.
Sí ibi tí.
Ẹja sọ Lẹ́kì. Àrífà làwọn wà Lẹ́kì lọ́jọ́ kan. Ó ní àwọn ti set tracking àwọn pẹ̀lú phone number Wùmí dẹ̀ set. Wọ́n ní kò pẹ́ sígbà yẹn ní ìmọ̀ ètò tán náà ṣe. Wọ́n ní Mr. Ìpàdé wá ṣe program kan, wọ́n ní wá sọ pé bá ṣe ń sọ̀rọ̀ yìí, ọwọ́ máa tó tẹ Wùmí. Ìfà tí bá ṣe ń sọ̀rọ̀ yìí, títí alẹ́ rẹ̀ kan mú Wùmí. Àrífà ní location táwọn ti ń rí Wùmí nínú Lẹ́kì tẹ́lẹ̀, wọ́n ló ti mórílẹ̀, ó ti wà lọ́nà orílẹ̀ Ìgànmú.
Okay.
Ẹ má ẹ má Wùmí. Kí ló lọ ṣe lórílẹ̀ Ìgànmú? Ah, ah, ah. Ẹ gbà mí, ẹ gbà. Ó yá.
Tó wọ̀ níbi owó àkókò. Ó ní bí Mr. Ìpàdé ṣe announce ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìjáde, ó ń bá iṣẹ́ sí Mr. Yomi Fabiyi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa fẹ́ rò pé àbí wọ́n rán Mr. Yomi Fabiyi kan wá máa tú àṣírí pé iṣẹ́ wọn ti ń lọ báyìí ni, because wọ́n ní bá ṣe announce yẹn, torí ẹ má sọ fún yẹn ní gbogbo èèyàn sọ pé ẹ ló lè help. Àrífà ní kókó nǹkan tó ń bí òun lọ sí Mr. Yomi Fabiyi tí wọ́n fi jáde ṣe program, wọn ní méjì ni. Wọ́n lálákòókò ni pé wọ́n mọ nǹkan kan nípa bí àwọn ṣe mú Spending, pé wọ́n dẹ̀ fúnra wọn ní credit yẹn ní public. Wọ́n ní number two ni pé sísọ tí wọ́n ń sọ tó ń ṣẹlẹ̀ ló fún Wùmí lágbára. For the first time, bí ìbàjẹ́ Àrífà confirm ẹ̀ pé àwọn Wùmí ò léyìn kankan lẹ́yìn.
Bàbá.
Okay, àfọlọ́.
Ó ní ọtí bá sọ studio, especially tàyí bá sọ̀rọ̀.
Good job.
Àwọn Wùmí léyìn kankan lẹ́yìn.
Good job. Good job.
Ó ní ọ̀wọ́ pé àwa náà là ń tú wọn sílẹ̀ ní public lórí social media. Tó bá ti gbọ́n tá a bá sọ, ìyẹn náà máa fi lọ bá Àrífà ní tó bá gbé Wùmí lénìí, ẹjọ́ máa lọ fáìfáì ni.
Orí yẹn sọ, orí sọ.
Àrífà.
DJ Babjé,
Bàbá.
Ọ̀rọ̀ méjèèjì yìí níta fẹ́ bára wa sọ lórí ètò nìyẹn.
A máa fẹ́ pé àwọn léèyàn lẹ́yìn wọ́n ṣe kinní kan, at least let's do the needful. Àwọn ká tẹ̀ wá wo ohun tó máa ṣẹlẹ̀, ká ṣe pẹ̀lú òtítọ́ ọ̀nà àti kinní, kì í ṣe pé bóyá at the end of the day, pẹ̀lú information that get wọn, kì í ṣe pé wọ́n léèyàn lẹ́yìn bẹ́ẹ̀. Àwọn náà tó bá ti ríbi tọ́rọ̀ ń lọ, because àwa sẹ́ríkìrì àti sọ́lá ìmọ̀ye ìgbà àwa fúnra wa la máa fi
Federal ò sí lẹ́yìn Wùmí mọ́. Ah, ó ga o.
Information sílẹ̀ fún wọn láti ṣiṣẹ́ lé lórí.
Níta sọ nìyẹn o, wọ́n ní tí wọ́n bá gbọ́ social media náà
Látìgbà tí gbogbo wúlábàlù wa yìí tó ti bẹ̀rẹ̀, tí gbogbo wàhálà yìí tó ti bẹ̀rẹ̀, ṣe gbọ́ pé èèyàn kan, àwọn kan sì dúró pé àwọn kan ní àwọn kan dúró fún Wùnmí. Kálukú wọn ti lé lò wọ́n wá wo game táyé àwọn Justice for Mohbad, so called Justice for Mohbad don play. Ẹ tó bá dọ̀la, a máa lọ ṣe kinní kan. Àwọn yẹn àti kóra jọ ti ẹlẹ́gbẹ́kẹ́ ẹlẹ́ máa ṣe kinní báyìí, ẹ máa ṣe kinní báyìí. Kẹ́yìn tó lọ sùn, kẹ́ tó jí lọ́la yẹn, àwọn ti gbégbèsè láì pariwo. Ah, Aláàjì, tó bá dọ̀la, máa lọ dènà dèyí lọ́nà Kàṣúà. Sẹ́yìn dẹ́ ti mọ̀ pé òkè ọ̀nà Kàṣúà lè máa lọ dènà dèyí. Nígbà lẹ́yìn bá dẹ̀ lọ tẹ́tí yàtọ̀ náà kọ́kọ́ bá bí ọ̀nà kò níbẹ̀ yẹn. Tẹ́tí lágbàgbé jáde sọ́wọ́ wájú. Tẹ́tí dẹ̀ sì jókòó sí Kàṣúà, mo dúró de mọ́tò Aláàjì bẹ̀.
Kọjá tó kẹ́ bọ́ lọ rí tí àwọn kókó ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ kàn wọ́n kókó díẹ̀ díẹ̀ tí.
But ẹ má bínú o, ẹ jọ̀ọ́. Ìgbà tó ní wọ́n track Wùnmí ní Lẹ́kí, ìgbà tí Yomi máa fi jáde later, wọ́n wá track Wùnmí, Wùnmí ti mórílé ọ̀nà orílẹ̀ Ìgànmù. Ṣé wanted ni Wùnmí ni, àbí ṣé ọlọ́pàá invite Wùnmí, Wùnmí ò lọ, òun ló ṣe wá ń track ẹ̀ láti lọ arrest ẹ̀ ni? Because mi ò understand nǹkan tẹ́lẹ̀ sọ pé wọ́n ń track. Yeah, I know. Kí ló ń track ẹ̀ fún? Ṣé ẹ ti invite ẹ̀, ó sọ pé òun ò wá, ẹ wá wò wípé òkè ẹ fẹ́ máa track ẹ̀ kẹ́ lè rí mú ni? Because kò yé mi rárá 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 nǹkan tẹ́ ń track fún.
No, this is very simple. Àwọn fúnra ra wa. Èmi náà ní àwọn fúnra wa là ń dá wàhálà yìí lẹ̀ fúnra wa. Eléyìí fẹ́ gba glory, eléyìí fẹ́ gba glory, eléyìí tá a fẹ́ sọ pé èmi ni mo wà ń bẹ̀, èmi ni mo ṣe tó fi dé bíbà, èmi mo ṣe tó fi dé bíbà ló fa gbogbo kínní. Bó dẹ̀ ti sọ from day one, mo ní kò sí anti justice mọ́.
Ẹ láwọn tá a jẹ́ justice.
Àwọn adájọ́ justice náà ni. Ṣé kò wá rí bẹ́ẹ̀ báyìí, Aláàjì? Aláàjì, ṣé kò rí bẹ́ẹ̀? Ẹ wọ Mr. Yomi.
Torí wọ́n ní sísọ tó ń sọ̀rọ̀ jáde, wọ́n náà wọ́n nípa.
Ẹ ṣe rí ọ̀rọ̀ yìí, mo fẹ́ pẹ́ sọ tẹ́lẹ̀ ni, àmọ́ mo rí pé ó ti dójú ẹ̀. Àwọn ṣe rí most of àwọn ìyá wa. Ó jẹ́ kí n ọ̀rọ̀ yìí jẹ́ kí n rántí ọ̀rọ̀ wọn ìgbà tí mo gbọ́ tá a jọ ń gbọ́ ọ̀rọ̀ yẹn. Àwọn ìyá wa kan ti sọ rí, wọ́n ní kì í ṣe báwọn ò like Yomi Fabiyi o, but he talks too much.
Ok, ẹ kàn ti sọ lórí ètò, èmi náà mo rí pé àwọn
Information tí ò yẹ kó gbé jáde, wọ́n ń gbé jáde.
Àwọn ìyá kan wọ́n ní a ní àyíká ni wọ́n léwu lọ́nà ìwọ náà wọlé kan náà orílẹ̀ kan mọ̀ pé track yẹn gbé wọlé pé bọ̀ ya ọkàn tó disappear, pé torí pé ó ti gbọ́ pé àwọn òṣèlú ká mú òun lọ títí alẹ́ yìí, pé tó yẹ ká sọ pé títí alẹ́ yìí wọ́n ní sọ yẹ ká sọ.
Alájì, they bring out so many information.
The British, mi ò rí request yín, bí akẹ́ jáde kẹ́ wọlé.
Ẹni mi ò blame wọn ni pé wọ́n ti kí emotions bọ́ jù. So ó jẹ́ kó máa feel pé yes, I have to tell people what is going on.
Ah, bẹ́ẹ̀ bá ṣe sọ fún people náà làwọn tí ò ṣe people tó dára náà máa sá lọ.
That is it.
Àwọn
Meanwhile, let the job be done. Ẹ jẹ́ kí wọ́n ṣiṣẹ́ yẹn. After tó bá ti ṣiṣẹ́ yẹn, then you bring out the
Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń sọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń sọ̀rọ̀ yìí, bí gbogbo ọmọ tó jáde nínú yín bọ́n ṣe máa ní dààmú nìyẹn, tó ò ní ní fọkànbalẹ̀.
Wọ́n ti rí pé ah,
Good evening, everybody.
Ọ̀ ní nífọ̀kànbalẹ̀.
Wọ́n ti ṣe.
Ẹ̀yẹ́ ẹ̀dẹ̀.
Cindy,
Àìmọye information làwọn
Yeah.
Bẹ́ẹ̀ni.
Mo kàn fẹ́ sáré sọ nǹkan kan ni mo máa get out nsìn. Good evening, everybody.
Yeah, it's silly, it's stupid, it is nonsensical, it is everything that we can think of about what is happening presently. And I still maintain the fact that it's really unnecessary for real, just like Cindy asked. It's not like pé bóyá ọmọbìnrin yìí rí invitation. Gbogbo àwọn tẹ́ lọ ń gbé, tẹ́ ń abduct wọn, tẹ́ ń kidnap wọn, you did not send them invitation. So gbogbo wọn evade, wọn sá yẹn, it's all imaginary. It's the friction of the fiction of their own imagination. Òun ni wọ́n ń lò. However, ṣáwa máa wá wà ń bí a kò máa máa sọ ni àbí a máa take action? Because I can bet it that the office of the IG is unaware of whatever is going on presently. Tí instruction bá máa wá láti harmonize case for everything to be harmonized to Abuja, ẹ jọ̀ọ́, ṣé ọwọ́ Yomi ló ti máa wá? Ṣé Yomi ló fẹ́ pass message yẹn? As what exactly? And this is where I need all of us. It's not enough that we olórí burúkú olè kíní kan kíní kan. It would change nada. A lot if we don't highlight these things. Ẹ wo ìgbà tí Ìyábọ̀ Òjó, ńgbà tí gbogbo ayé tán gbákuru mọ́ CP Uche, ṣé wọ́n dẹ̀ dún màwùrù màwùrù mọ́? So, yeah, I understand it's not just Yomi, but eventually, if we highlight what is going on, like if we spotlight it, if we don't keep quiet, and how do we go about it? We have to start tagging the authorities. It's not just by what we say on the platform. In form of the things we write, the post we put out there, we have to draw public awareness. Àwọn tí ó bá mọ àwọn tó bá wà on Twitter, ẹ jẹ́ káwa náà harmonize effort. And again, I repeat, Ọmọ́wùnmí is not afraid of invitation. What we find appalling, embarrassing, even to us as Nigerians that we are in diaspora, is the fact that who dare it in, some of you live abroad. So you will just be the one to go online and be announcing that you have the list of people to be arrested. I don't know if anyone feels the way. You see, I am it is indignation at this point. It is upsetting. Not even like pé kí ló ṣe, kò sí nǹkan kan tó ṣe. So definitely, if they invite her, she would come. I'm sure these guys that they are abducting too, if they invite them, they would go. So why do people have to resort into tracking? It's even illegal, for crying out loud. And so is this what Nigeria is being reduced to? As in a matter of judicial issues, legal issues are now being adjudicated on social media. So at this point, yes, while we keep talking about it, every one of us, let us continue to make posts, share. There's presently on Twitter, yeah, thanks to everyone who is already highlighting and spotlighting this. Ẹ má jẹ́ ká dákẹ́. If you go on Facebook, if you don't follow me on Facebook, go on Facebook. You would see my post on that. Then you can have my, what's it called? My Twitter handle. Ẹ jẹ́ ká tweet. Ṣé rí tweeting? It's not one post téèyàn máa lọ jókòó. You can do like 20 tweets and retweet.
So imagine how many of us, àwa táwa ń bí, ká tiẹ̀ sọ pé àwọn ojú ayé bóyá 100, àwa táwa ń bí a sì tó 200. So imagine if about 200 of us, we are tweeting constantly, like 20 times, to not for anything, but to draw the attention of the highest hierarchy of the police into this. Because at the end of the day, it is embarrassing to even the police force. Imagine that the IGP came out today saying that they will not be swayed by people who want to use falsehood, yada, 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 yada. And you have a Yomi Fabiyi strutting all over the internet, inviting persons of interest according to his own same name, Pretty Lady, same name. So according to his own imagination, persons of interest, as in ta ló fún Yomi ní list. We would not sit by and yeah, efforts are going, even the ones that should be legalized, as in that should be through legal routes and everything. It's ongoing. But we will not also keep quiet because it could be anyone tomorrow. Tó bá jẹ́ ẹni tó if you have committed crime, even a criminal would be invited. A criminal, they will send invitation to a criminal. So how much more someone who is not a criminal? So the way you are going about it is even it's criminal in all intent, for all intent and purpose. So please, at this point, let us all put hands on deck. Let us tweet, tweet, let us post, let us do everything till we get the attention of the IG of police into this. I repeat again, I repeat, I repeat. No one is saying that where there is an invitation, it would not be honored. But láyé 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 sábàdà, invitation are not issued by an individual, a non-entity, a cashivist on the internet. That's not how it works. And we owe it as duty as citizens to spotlight situations just like this. So at this point, it has gone beyond àwọn olóṣì, àwọn olórí burúkú. No, that is not what will give us the results. That's not what will give us the results. What will give us the results is for us to keep, let's start this campaign. Let's start this campaign and let the police authority show us where they have sent invitation and it wasn't honored. If invitation was sent, let them show us. Otherwise, why are we hearing all of this rubbish on the internet? Like I heard they were tracking her, for crying out loud. Ṣé àwọn people yóò tiẹ̀ wọ́n realize pé it's even wọ́n rí pé it's even a criminal offense to be tracking someone? What for? If you need her, you damn invite her. So, ẹ jọ̀ọ́, each and every one of us, those who can write, those who can write, let's keep writing. Those who are not so good with writing, keep sharing. Keep sharing. In fact, I have those clips on Twitter. If you go on Twitter, my Twitter handle is JUSTUS. That's just us, as in our no our just us. 1889. You will see some of this video. This is not we making things up. This is us highlighting things that we believe that the Nigerian police Might not be aware of. Because if a Yomi is coming on the internet to say that, yeah, they are from complaints, even talking and indicting CPs and all of that, and there's still some set of police who is aiding and abetting such individual. No, no, we need to do more. We need to do more, each and every one of us. So, my voice is not so good. That's why I've really stayed away today. Let's do all we can. Tag, tag, tag. Àwọn tó bá mọ, àwọn tó bá mọ, àwọn tó bá ní followership on Twitter as well.
Ó tiẹ̀
If you know them, let's keep tagging them. Let's keep tagging them. We can never do too much. If the police need anyone, they should send invitation. Not this, we are not in a banana republic. It's not an animal kingdom. And we know why all of this is happening. Because Yomi wants to prove, we can even see it's obvious already. And all those videos are there that even if you don't want to write too much, keep, if you have some of those videos, like now where they are even arguing between themselves who wants to take glory. When I say they've turned this justice for Mohbad to a circus, as in it's even say like circus is even putting it mildly, lightly. Ọmọ ọlọ́mọ kú, ẹ wá sọ di ẹ ta ló lè arrest who on for what exactly? Like what? And in case some of us are not aware, you see, the especially I'm not speaking for Spending or Damola really. I'm not speaking for them. But what is happening is an aberration. It's wrong, totally wrong. They are in judicial process, like they are in court already. And you are picking them up to go and do what? And even if there is such instruction, we would not hear it from a Yomi Fabiyi. So this is a call out to the Nigerian police. They should step up. They should step up in their duties, in their role, so that a non-entity like Yomi Fabiyi would not be acting on behalf of the police. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n ti fún Yomi níṣẹ́ nìkan jẹ́ ká mọ̀ kán fi uniform sí lọ́rùn. So guys, please let's do as much as we can. And Twitter is really the place. Twitter is the place. You see on TikTok, yeah, Facebook, Instagram, but Twitter is where we would get their attention. And even if we then have to highlight this beyond the shores of Nigeria, I mean, most of us, we are not 100 as in, yeah, dual citizenship. So, we would everything within our resources to ensure that this injustice does not continue to persist. We will. But before then, let's get the attention of the Nigerian police and the authorities. And if they are not responding, then we take it beyond there. Because tá ẹ bá ti ní proof tó dẹ̀ jẹ́ pé orí internet lẹ ti fẹ́ the things that you guys came up with on the internet lẹ fẹ́ sọ di òótọ́, no, not under our watch. It's even embarrassing. In case the IGP doesn't know, in case these people are not aware, it's embarrassing that in the course of your investigation, what you are asking the people you are picking up is Tani Baba Liam. Like, what is that? If the IGP should know the people who are behind all of this, Ọlọ́run, ó yẹ kó fire wọn ní straight. Until then, guys, please, let's do all that we can.
We're talking, we would keep using our voice, but let's use our hands too. Let's use our hands. If you don't have a Twitter account, go and open. Go and open. And luckily on Twitter, you don't even have to have large followership. You can keep tagging people. So let's find each other and start this campaign, really. Because evil, evil will continue to thrive when good people keep quiet. So on this note, if you have any other suggestion, recommendation, you can message, DM Temi, DM me, DM Visiten, anybody. But together and collectively, we would rise against this aberration, really. It's upsetting to say the least. So, to the commissioner's office, commissioner's office, ṣé ti Èkó àbí ti bo? Yomi tó fi gbogbo Èkó lẹ̀ tó sá lọ sí Àbújá. See, guys, really, I'm sure some of the suggestions some of us might have are things that has been explored. You get so, and some are in process and all. But if we have the synergy together to highlight this, bring it to the public, then we would even achieve more results with that. Thank you, everybody. Èmi fẹ́ lọ sùn. I'm going to sleep. I may just remain in the comment section. I'm a bit under the weather too. So thank you, Cindy. Thank you, everyone.
Ẹ ṣé o, but kí lẹ́yìn àti ìyáálé yín àbí ìyàwó jọ ṣe tóun yẹn méjì lọ at the same time?
Ẹ à ń gbàdúrà fọ́kọ wa ni.
Okay, wà okay. Ó yá, ẹ jẹ́ ká máa gbọ́ ìtókù lọ.
Jẹ́ ká kọ́kọ́ sọ ká lè bá sọ pé ẹnu wa náà.
Irọ́.
Ẹ dákun, tó bá kọ́kọ́ gbọ́ lẹ́nu wa, kí ló máa ṣẹlẹ̀?
Kí ni tó bá ṣẹlẹ̀? Sọ́fẹ́ fún wa
Ṣé yẹn ní ká fún wa jọba?
Sọ́fẹ́ fún wa $10,000 ni àbáfẹ́ fún wa ní $1 million.
Àbá àfihàn tó yẹ pé àwọn king of ẹ̀ tán kọ́kọ́ gbọ́ lẹ́nu ẹ̀, ẹ̀ tán padà gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ gan. Mo notice, tẹ bá ṣàkíyèsí bàtí justice ti bẹ̀rẹ̀, ẹ̀ tán bá kọ́kọ́ gbọ́ lẹ́nu ẹ̀, ó máa ń tẹ́ka ẹ̀ ni.
Ó máa ń tẹ́kọ̀ yìí ní èké ni.
Mo ti notice ẹ̀.
Aláṣẹ èké ni.
Inú kásáré bẹ́ sọ̀rọ̀, most of our information àti pé irọ́ ló máa ń jẹ́.
Ló máa ń jẹ́, ó tó máa ń tẹ́ ni. Ẹ dẹ̀ fẹ́, meanwhile, ẹ dẹ̀ fẹ́ kí credibility yín kó kún, káwọn èèyàn lè trust yín pé, ah, ẹni yẹn authentic ló ń sọ. But meanwhile, intent sọ yẹn, ẹ verify yẹn, ẹ ṣe anything, ẹ jẹ́ kí kinní yẹn kó ti dáàrin, kó ti débì kan tó yẹ wípé yes, no going back. Ó ti débi tó yẹ kí ó ti débi, ọ̀rọ̀ yẹn ti débi tó yẹ pé kọ́ bẹ síta pé wọn ò lè dínà yẹn, wọ́n léèyàn lọ, ẹ sáré bẹ síta. At the end of the day,
Ẹlòmíì kan lè ju gbogbo fóònù ẹ̀ àti sim kó jù sínú omi.
Dáadáa.
Èmi ìgbà tẹ bá rí gbà lè máa rá mi.
Bẹ́ẹ̀ni.
Wọn kàn ní mọ tó fi lè track tó ọmọ gbà tí ó bá ti kò sí fóònù lọ́wọ́ ẹ̀ mọ́, kò sí sim lọ́wọ́ ẹ̀ mọ́.
Alájì, lọ́dọ̀ tèmi, ọ̀rọ̀ yìí, one, àwọn tí wọ́n ń ṣe social media vlog wọn yìí, wọ́n ní láti kọ́ra wọn níjànú, especially àwọn tó wà lórí TikTok. They talk too much, they talk too much and they leak secrets that is not supposed to be leaked out. Àwọn nǹkan tí ò yẹ kí wọ́n sọ, wọ́n máa ń sọ jáde jù. Àwọn ìyá wa yìí, wọ́n ti sọ, wọ́n ní ìdí táwọn ò ṣe like ẹ̀ ni pé he talks too much. Ẹni tó bá dẹ̀ ń sọ̀rọ̀ ju, aláàjì, nínú 100, 70 inú ẹ̀ irọ́ ni.
Níyẹn Yọ̀mí.
Àwọn mothers yẹn said it. Àwọn ìyá wa sọ ń bì báyìí, wọ́n sọ jáde, wọ́n jẹ́ ká mọ̀ wípé Mr. Yomi Fabiyi talks too much.
Ó ní ìṣòwò láti ṣe àwọn correction kan
Wọ́n ní láti ṣe sọ pé bóyá wọ́n ń sọ fún wọ́n ṣe àwọn iṣẹ́, but
because wọ́n ń ṣe àwọn iṣẹ́ But bí wọ́n ti tó bá ṣiṣẹ́ tán, àwọn náà wọ́n á tó fẹnu lé àwọn ẹgbẹ́ máa sá lọ o, ẹ tètè máa sá lọ, àbọ̀ lọ́la o, torí wọ́n ń ṣiṣẹ́ tà ń rí.
But àwọn náà tó máa fẹnu tú àwọn yẹn lẹ̀ padà pé àti ń bọ̀ wá báyìí o, àwọn yẹn wọ́n tó sá.
Tẹ́tírídì tí kóòtù ṣe máa ń ṣèṣe wípé tọ́rọ̀ bá wà ní kóòtù,
Ẹ má sọ kankan pa ẹ̀.
Ẹ má tiẹ̀ dẹnu sọ. Ẹni tó bá dẹnu sọ, ó kò rẹ̀ sí wàhálà. Wọ́n retí táwọn lọ́ọ̀yà bá ti jáde, tó bá ti lọ interview wọn, the matter is still in court. The only information I can give, báyìí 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 báyìí, ibi tí mo lè sọ̀rọ̀ mọ́ nìyẹn, mi ní lè sọ ju bẹ́ẹ̀ lọ. Ah, a lè fẹ́ mọ̀ pé kíní kan tẹ́ ẹ bá fẹ́ mọ̀, wọ́n ti sún gbẹ́jọ́ sọ́jọ́ báyìí báyìí, ẹ̀jẹ̀ ẹ̀yin náà wá sí kóòtù, kẹ́ lè béèrè lọ́wọ́ jọ́ọ̀jì fúnra rẹ̀. Ẹ ti understand? Ah, ẹ ti sọ yí pé báyìí ni, báyìí ni, báyìí ni. Ah, ah, nílé sọ̀rọ̀ jù báyìí lọ for now, àmọ́ iṣẹ́ ń lọ lórí ẹ̀. Wọ́n torí pé káwọn èèyàn lè gbà kọ́ lè believe yín, àtèyí tó dòótọ́, àtèyí tó jẹ́ ẹ̀kọ́, gbogbo ẹ̀ pọ̀. Meanwhile, even kókó jẹ́ irọ́, alájì, níbi tí case tó wà sensible dé, tó jẹ́ pé ó wà delicate, alájì, mo lè pa irọ́ kọ̀ọ̀kan wá lọ jẹ́ pé irọ́ yẹn máa já sóòótọ́. Alájì, mo kí lè torí pé mo fẹ́ ní followers, torí pé mo fẹ́ ní followers àbí mo fẹ́ ní views, kí ni mo mọ̀ pé Wùmí ó máa sá kúrò Nàìjíríà, Ghana dẹ̀ ló ń sábọ̀. Meanwhile, mo mọ̀ pé wọ́n mò ń pa o. Alájì, ó lè bọ́ sọ́run kan Wùmí pé ó dà pé wàhálà ìfẹ́ pọ̀ jù, jẹ́ ń bọ́ jù sí Ghana. Meanwhile, wọ́n wá sọ pé ṣèbí wọ́n ti mọ̀ pé ń bọ̀ Ghana, kí ló dé tó bá wa mú bẹ̀ yẹn? Meanwhile, èmi ò rẹ̀ mọ̀.
Ọ̀rọ̀ jọra wọn ni.
Ọ̀rọ̀ jọra wọn ni. Ṣé ìgbà yìí mo ṣe fẹ́ máa sọ fún wọn pé "Ah, mi ò dẹ̀ mọ̀, mo kàn sọ́ ni o," which is not supposed to be so. Ó ní mo yẹ sọ pé lára àwọn ọlọ́tẹ bá believe pé fẹ́ pa, òótọ́ lè wà nú ẹ̀. Àwọn lè sì àwọn tí ẹ̀ ń bá ṣiṣẹ́ yìí, àwọn tẹ̀ ń kojú ìjà sí yìí, wọ́n lè jókòó kan ní ọdún náà, irọ́ ni bọ̀bọ́ yìí pa o.
Bẹ̀ẹ̀ tó tọrọ kan wà mẹ́.
Òró tọrọ kan wà láàrin yẹn o.
Ẹ̀sìn ẹ̀wúrò tọrọ tó wà bí ọ̀rọ̀ ẹ̀sìn ni pé àrífàní tó dùn àwọn tó mú Spending ni pé wọ́n ti mú Spending, iṣẹ́ ìgbéyàwó kì í ṣe rọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti mú òtọ́rọ̀ ibẹ̀ nìyẹn. Bọ́ pé Mr. Yomi Fabiyi sọ pé àwọn ti mú ìyẹn ní Àwa iṣẹ́ yìí wà ń bẹ̀ ní làwọn yẹn ń bínú sí.
A ti mú Spending.
Kí ló dé tó sọ pé ẹ ti ṣé àjọ mú ni àbí mo bá ṣe mú?
Ká tẹ̀ wá sọ pé bóyá wọ́n tẹ̀ wá sọ pé a ti mú, which is wrong.
Oh, okay.
Kódà ìyẹn sọ pé kódà kan sọ pé sọ pé wọ́n ti mú un gan, wọ́n ní ìyẹn kò pé àwọn torí ẹ ti sùn fún àwọn ọmọ yẹn ti fẹ́ fún àwọn ní link bọ́n ṣe máa máa yòókù ìmìlẹ̀ tí wí àwọn ti sọ pé wọ́n ti mú un.
Ah, mo bí ó ti tán.
Everybody máa fọ́dà gbé.
Àwọn tó ṣẹ́kù, àwọn ti sá lọ nìyẹn. So wa mọ̀ bóyá àwọn èèyàn ọ̀nà tí wọ́n fi máa gbà láti bá Mr. Yomi Fabiyi sọ̀rọ̀ pé kí wọ́n máa reserve ọ̀rọ̀ ẹnu wọn.
Ọ̀rọ̀ ẹnu.
Sódà kò ní dàbí pé bóyá àwọn èèyàn máa
Ìkan lọ lábẹ́lẹ̀ o.
Á dẹ̀ mọ̀ pé máa like ẹ̀.
Àdèmọ̀ pé máa like ẹ̀.
Ẹ wọ́n ti sọ fún mi láti bí oṣù 4. Mo ní tèmi ni pé èmi ò mọ bí mi ṣe lè sọ fún QH Radio fans ni pé a nídìí owó fún yín, ṣùgbọ́n wọ́n níbi táwọn fẹ́ kó jẹ́ secret dé, àwọn ò fẹ́ kí n dárúkọ àwọn gan.
So definitely ẹ
Ibo láwọn àlọ́ owó ń lọ aláṣọ kó fẹ́ lówó wọn náà.
Ẹ láti ṣiṣẹ́.
Wọn láwọn fẹ́ kí n dárúkọ àwọn rárá. Ah, mo ní àdépa lè ti jíṣẹ́ yín nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àti ìwà àmọ́ bóyá rù sí i tábà rẹ tó ní interest láti support yín, ẹ̀gbọ́n tí mo spend báyìí sí ok àrígbẹ́ yẹn ṣiṣẹ́, but ìgbà yẹn mo ní mi ní lè sọ jáde because ẹni ìgbọ́dọ̀ dárúkọ yín. Wọ́n nítorí bá ti dárúkọ àwọn jáde, Wọ́n láwọn tán fẹ́ mo ti máa gbọ́, mo ṣẹ̀ wá mọ rísì tàbí sọ bẹ́ẹ̀ gbà yẹn.
Wọ́n ti mọ. Torí ẹ̀ ni mo yẹ sẹ́rí kíní yìí, ó wà delicate débi pé kò sẹ́ni tó yẹ kó jókòó ní jókòó wípé òun ṣàfẹ́ gba glory, òun fẹ́ gba World Cup lórí case.
Kò yẹ ká tiẹ̀ dúró de orúkọ bẹ́ẹ̀, kò yẹ kẹ́nìkan kan dúró de orúkọ bẹ́ẹ̀.
Kọkùnrin rédíò, kóbìnrin rédíò, kéjọ sábà ti lọ ní.
Kó má ti lọ ni, kò yẹ kẹ́nìkan kan dúró sórí point yẹn pé.
Tabadẹ wo dáadáa yìí tá n bá àǹtí Bukky Jesse tá n bá wọn jà sí nígbà yẹn, ó ìwà ẹ ní Mr. Yomi Fabiyi náà ni lọ́wọ́ awúyẹ sí.
Kò tiẹ̀ sí tó wà nínú èmi mo fẹ́ gba glory, kò sí kankan bẹ́ẹ̀.
Glory wo ló ń gbà? Ṣé glory pé bóyá àwọn ló lọ jí ọmọ padà?
Irú ẹ tó lè gba glory sí rẹ bá ṣe rú tẹ̀sán.
Bẹ́ẹ̀ ni, after 2 years ẹni dẹ́ ó lo tó lè lò.
Ẹni pé màá kan náà fẹ́ trend nígbà kan, ọkùnrin onírúgbọ̀n kan báyìí, ọba ló lè jí Mohbad.
Táwọn èèyàn
Òun náà ní tó lè dàtẹ̀sí àwọn ìbáwọ̀dọ̀ tiẹ̀ náà gírí.
Aláàjì.
Yóò yà ló ní ó ti pẹ́ jù, wọ́n ti sọ orí yín àbúrò ni.
Aláàjì, gbogbo kínní àárín àwa tá à ń jà fún justice, then màá rọ.
Wọ́n máa bẹ̀ wọ́n tí mo fẹ́ tún sọ tó jẹ́ wípé kìnní màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n. Everybody tó bá wà lórí justice, especially gbogbo àwọn tí wọ́n wà lórí social media tó ń ṣe vlog wọn, tó ń ṣe gbogbo àwọn tó ń ṣe broadcast wọn, tó ń ṣe gbogbo ẹ̀, any information tẹ bá ní, at least gẹ́gẹ́ bí nǹkan tí brother yẹn sọ lẹ́ẹ̀kan, wọ́n ní kéèyàn márùn-ún máa wò yín. Nínú àwọn márùn-ún yẹn tẹ wà live, èèyàn mẹ́ta wà níbẹ̀ tó jẹ́ wípé ibùgbé èèyàn méjì láàrin àwọn tó jẹ́ pé wọn àwọn boy, àwọn people yìí tẹ fẹ́ mú, wọ́n wà láàrin wọn.
Tí wọ́n sì máa wo kínní yẹn.
Wọ́n jẹ́ èèyàn méjì, èèyàn kan wà níbẹ̀ láàrin wọn tó fẹ́ gbọ́ information tẹ́ fẹ́ mú wa. Kó wá jẹ́ pé èèyàn kan yẹn á jẹ́ pé nìyẹn ló àwọn náà, àwọn ló wà níbẹ̀.
Torí wọ́n máa pò yí social media káàkiri ni.
Just to get information for them to also abscond.
Tí mo gbọ́n tí Mr. Yomi Fabiyi sọ, tí mo gbọ́n nǹkan tárífà padà sọ, wá rí pé owó kan bẹ tí, tàbí kí n sọ pé ọ̀rọ̀ kan bẹ tí lọ́lí màmá máa ń sọ. Ọ̀rọ̀ yẹn fẹ́ gba sùúrù díẹ̀. Senior prophetess Mama J náà, wọ́n sọ something like that lánàá.
Ó ti tán, ó tún bẹ̀rẹ̀ again.
Wọ́n lè fẹ́ sọ pé any support tá a bá fẹ́ ṣe fún
Ok, ẹ ká gbọ́ again fún àwọn tó bá ti gbọ́.
àwọn èèyàn, ẹ jẹ́ ká máa ṣe fún àwọn tó jẹ́ ojúlówó family member wa nínú ilé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n nítorí pọ̀rọ̀ justice yẹn, àwọn ibi tá a ti fẹ́ gbá mú mọ́ rárá. Ẹ jẹ́ ń sọ ibi tá à ń lọ fáwọn èèyàn lórí ètò kan lè kí ó tó gbé mọ̀ bọ́ àkí àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ sẹ́ni voice, mo máa play voice yìí o. DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ tá a tún sọ yìí náà kò yẹ ká tún tí ì sọ jáde. Ṣùgbọ́n torí pé wọ́n ní wọ́n tún ti sọ, ó dàbí ọjọ́ tán ní wọ́n mú Dàmọ́lá. Information dẹ̀ ti máa ń reach, ó máa tètè reach studio wa. Ṣùgbọ́n tó bá ti ní ká máa sọ, àwọn ò ní sọ.
Bẹ́ẹ̀ni.
Now, ibi tó ti ní ká máa sọ náà láti padà gbọ́ pé wọ́n ti padà tó sọ jáde. Bá ṣe padà sọ jáde, yẹ kọ́rọ̀ tó ní a máa sọ náà tó ti sọ jáde. Òkè ìyẹn lọ bẹ́ẹ̀. DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló tó wá padà sílẹ̀ sí ọ̀rọ̀ Spending tá a gbọ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí náà, wọ́n ní wọ́n ti arrest Spending. Spending náà ti wà lábújá bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ibi tí mo wá ń lọ àti nǹkan tí ò yé mi nínú ọ̀rọ̀ àwọn èèyàn tí mo dẹ̀ mọ̀ pé máa fẹ́ kí àwọn èèyàn bá wa dá sọ̀rọ̀ yìí, kán dẹ̀ bá wa fi ọgbọ́n àti òye gbé wa pé kí lẹ́rù kó ń ṣẹlẹ̀. Mo wá rò pé tá là ń tẹ̀lé gan báyìí. Ẹ wo bí tá a bá ọ̀rọ̀ èdè, ó dàbí kéèyàn ti máa jẹun bọ̀ látòkè, oúnjẹ yẹn wá kó ràlẹ̀ràlẹ̀ lọ́wọ́ ìsàlẹ̀, àtúwà pé kára máa manage ràlẹ̀ràlẹ̀ yẹn lọ bẹ́ẹ̀, oúnjẹ yẹn náà tún ń lọ bá a ṣe fẹ́. Àrífáàní fún àpẹẹrẹ, àwọn tó arrest Spending, tí Mr. Yomi Fabiyi ò bá sọ jáde lánàá, Àrífáàní ẹnìkankan ò ní gbọ́ níta.
Ní gbọ́ níta.
Wípé wọ́n ti mú un, wípé wọ́n dẹ̀ fẹ́ fi Spending, wọ́n fẹ́ fi mú àwọn tó ṣẹ́kù, pé kínní yẹn ti set, pé Spending ló fẹ́ help wọn láti mọ bó ṣe máa mọ́, ó dẹ̀ ti set. Wọ́n ní immediately tí Mr. Yomi tó ti jáde pé àwọn ti mú Spending, Àrífáàní tó dùn àwọn pẹ̀lú àwọn tó àjọ mú Spending ni pé Mr. Yomi Fabiyi kọ́ ló mú Spending. Ó ní wáì tí wọ́n wá jáde tí wọ́n wá sọ pé àwọn làwọn mú Spending, pé ṣé tí wọn bá bí mi, wọ́n ní ṣé wọ́n deceive public oil nítorí wọ́n bèèrè gbà, ṣé Mr. Yomi Fabiyi kọ́ ló mú Spending ni? Àrífáàní Mr. Yomi Fabiyi yóò mọ kankan kankan pa bá ṣe mú Spending, pé Mr. Yomi Fabiyi kan máa ń jáde sọ tí ò ṣẹlẹ̀. Ibi tí Mr. Yomi Fabiyi wá dàgbà dé yìí, ó ní wọ́n ṣe máa jáde máa sọ tí ò ṣẹlẹ̀. Àrífáàní Mr. Yomi Fabiyi yóò mọ nǹkan kan pa bá ṣe mú Spending o. Ó ní yẹn jáde àkọ́kọ́. Ó ní number two, ó ní kódà kó wá jẹ́ pọ̀ngàn náà mú Spending, ó kàn ti kí àpé kò ṣe àwọn pé wọ́n dẹ̀ mọ kankan pa báwọn ṣe mú un. Ó ní kò tí kò já wọn. Àrífáàní Aláàjì, ṣé ó yẹ ká tó sọ jáde pa àti mú Spending? Pé ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ẹyẹ 10 tó wà lórí igi. Ẹ̀dẹ̀ ju òkúta fẹ́ yọ kan pa, ó jábọ́lẹ̀. DJ Babjé.
Bàbá.
Bàbá bẹ̀rẹ̀ pé mélòó ló máa ṣẹ́kù, ẹlòmíà ní mẹ́sàn-án.
Bẹ́ẹ̀ni.
Inú ẹyẹ 10, ẹlẹ́ òkúta mẹ́yọ kan ó kú, mẹ́sàn-án ìkú nǹkan.
Fly away.
Wọ́n máa sá lọ. Àrífà ní òun láti sọ̀rọ̀ jáde, torí mo sọ pé fídíò kan bẹ táwọn èèyàn send fún mi pé Àrífà tó fi against Mr. Yomi Fabiyi ló wá ní at this time òun láti jáde kó máa condemn tí Mr. Yomi Fabiyi máa ń ṣe, pé torí wọn mọ kankan pa bọ́ọ̀ ṣe mú Spending. Àwọn group, in fact, ẹ bá rántí àwọn tó mú Spending, wọ́n ti pè mí rí time kan Mo lè sọ lórí ètò wọn làwọn ní the support wa ní rédíò yìí. In fact, wọ́n dákọ̀ lọ́lí màmá lọ́jọ́ yẹn. Wọ́n ní kí n jọ ṣé ẹ mọ̀ nǹkan tí ọ̀rọ̀ yìí sì mo ṣe sọ síta for the first time. Lọ́lí màmá náà gbọ́rọ̀ yìí rí. Ṣé ẹ pé boko àgbà ti gbọ́ pé àní matron kan tó lè support àwọn. Wọ́n send àwọn document kan sí mi. Wọ́n làwọn fẹ́ arrest Spending àtàwọn Wùmí àtàwọn, wọ́n náà dẹ̀ máa mú wọn. Wọ́n ní ṣùgbọ́n àwọn ní the financial backup. Wọ́n ní but tó wà bẹ́ẹ̀ ni pé mi gbọ́dọ̀ dárúkọ àwọn gan pé àwọn làwọn fẹ́ mú mu ní ẹ̀wà wa o.
Wọ́n ń ṣe yẹn.
Kí wàá ní kémi sọ fún lọ́lí màmá pé a fẹ́ fowó ṣe ibo ní ká sọ pé owó yẹn fẹ́ lọ nígbà tẹ́lẹ̀ kí má dàkọ yín ìta àfi stop kìíní ẹ̀ nìyẹn. Wọ́n ní táwọn dẹ̀ fi ní kí n má dárúkọ àwọn náà ni pé àwọn fẹ́ mú àtúrà àwọn máa mú wọn. Àwọn yẹn ló wá struggle, wọn ti mú Spending báyìí. Wọ́n dẹ̀ pé pẹ̀lú Spending àwọn máa mú àdúrà, àwọn máa mú Wùmí. DJ Babji.
Bàbá.
Wọ́n ní sísọ tí Mr. Fabiyi sọ̀rọ̀ síta, wọ́n lé everybody, gbogbo àwọn táwọn ti track tẹ́lẹ̀, òkàlùkù ti pa fóònù wọn.
Everybody máa fura.
Wọn náà ti júbà Yorùbá ṣe sọ̀rọ̀ yìí. Ìbéèrè ibẹ̀ ni pé ó fẹ́ fara pẹ́ nǹkan tí a fà lórí ètò ìlànà tí yóò bá jẹ́ pé family wa yìí, ó jẹ́ family kan tó jẹ́ wípé a máa ń believe nínú people's opinion ètò bá wà nínú oníkálukú. Torí pé ìgbà nípa àfàlànà ni pé Mr. Yomi Fabiyi, wọ́n ní àwọn olè torí justice káwọn máa gbé obìnrin sùn. Àwọn kan against ẹ̀, àwọn kan sọ pé kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, but nínú àwọn tó against ẹ̀ ní lọ́lí màmá wà lánàá. But bí wọ́n ṣe against ẹ̀ kan yàtọ̀ díẹ̀ ni. Wọ́n ní táwọn sọ nípa àwọn nìkan má ṣe anything, àwọn náà ní life wọn, but àsìkò tí wọ́n wà, ó yẹ kán ṣọ́ra ṣe pẹ̀lú obìnrin, because most of àwọn alágbára táwọn èèyàn mú, obìnrin náà fi mú wọn.
Obìnrin ló fi mú wọn.
So kìíní yẹn dà, but ilé ìta fẹ́ sọ̀rọ̀ lórí ẹsẹ̀ ọ̀tọ̀ làwọn tó mú Spending. Wọ́n ní Mr. Yomi Fabiyi jáde pé ẹ̀mọ̀ yìí tẹ̀ bá lo wí ṣe pé a ti mú nìyẹn.
A ti mú.
Ẹ̀hẹ́. Wọ́n ti mú lọ́ọ̀kan sọ. Ifun ààrẹ bá sọ pé tí wọ́n bá tó sọ pé wọ́n ti mú gan, ó tó rọ̀, because àwọn ò fẹ́ sọ, àwọn ò fẹ́ jẹ́ kẹ́nìkan tó mọ̀, Because táwọn fi lè achieve.
mọ̀.
Ẹ jẹ́ fún yín tó tún jẹ́ gbé débi kan. Àrífà ní ọjọ́ kan, ó ní àwọn ti set, torí àwọn tí mò ń sọ yìí náà, mi tí ì fẹ́ la ọ̀rọ̀ yẹn náà lójú náà, torí wọ́n sì lè má sọ náà díẹ̀díẹ̀. Èyí tí wọ́n bá ti sọ náà lè ní sọ. Ṣẹlẹ̀ ìdíje bá jẹ́ ọwọ́ pé mo ní gbo ti gbọ́ pé wọ́n ti sọ jáde pé wọ́n náà ti mú, torí mi kò gbọ́ mi gbọ́ TikTok.
Tó yé mi ọ̀rọ̀.
Bá ṣe ni wọ́n ti sọ ẹ̀, òkè ìwọ̀nba ibi tá sọ dé náà bàbá wọn sọ dé, mi ìtọ́ yẹn sọ yòókù. Àrífà ní ọjọ́ kan bẹ̀, torí àrífà ni wọ́n tó já sọ̀rọ̀ jù. Àrífà sá wà nù wọn. Àwọn people yẹn, ọ̀tọ̀ ni àwọn tó jẹ́ àwọn tó wà intelligent làwọn tí mo sọ, ọlọ́pàá dẹ̀ wà involve, but torí pé àrífà jọmọ gbòòrò ló jẹ́ àrífà wà láàrin wọn. So ó fẹ́ dàbí wọ́n mọ̀ pé ìwọ mọ́. Ọ̀rọ̀ méjèèjì yìí níta fẹ́ bára wa sọ lórí ètò nìyẹn.
Wọ́n léèyàn lẹ́yìn, wọ́n ṣe kinní kan, at least let needful. Tó máa ṣẹlẹ̀ ká ṣe pẹ̀lú òtítọ́ ọdún àti kinní, kì í ṣe pé bóyá at the end of the day, pẹ̀lú information that get, wọ́n kì í ṣe pé wọ́n léèyàn lẹ́yìn bẹ́ẹ̀. Àwọn náà tó bá ti ríbi tọ́rọ̀ ń lọ, because àwa But he talks too much.
Òkè àkàtì sọ lórí ètò èmi náà mo rí pé àwọn.
Information tí ò yẹ kó gbé jáde, wọ́n ń gbé jáde.
Àwọn ìyá kan wọ́n ni a ní àyíká ni wọ́n léwu lọ́nà ìwé orí àkọlẹ̀ kan náà orílẹ̀ kan mọ̀ pé track yẹn gbé gbé gbọ́ ya ọkọ̀ tó disappear pé torí pé ó ti gbọ́ pé àwọn ṣe ká mú òun lọ títí alẹ́ yìí, pé tó yẹ ká sọ pé títí alẹ́ yìí wọ́n ní sọ ká sọ.
Alájì, they bring out so many information. Give me sẹ́ni mi ò blame wọn. Ìdí tí mi fi ní mi ò blame wọn ni pé wọ́n ti kí emotions bọ́ jù. So ó jẹ́ kó máa feel pé yes, I have to tell people what is going on.
Ah, bẹ́ẹ̀ bá ṣe sọ fún people náà làwọn tí ò ṣe people tó dára náà máa sá lọ.
That is it.
Àwọn èsì.
Meanwhile, let the job be done. Ẹ jẹ́ kí wọ́n ṣiṣẹ́ yẹn. After tó bá ti ṣiṣẹ́ yẹn, then you bring out the information.
Wọ́n ṣe mọ làwọn ìṣe wọ́n sábà sọ.
Result la fẹ́ gbọ́, àfẹ́ gbà fẹ́ ṣe àfẹ́ gbọ́ sẹ́ni látìgbà tí ẹ tó bá notice wa lórí ìkànnì yìí, wọ́n ti rí pé àfẹ́ máa sọ̀rọ̀ lọ pé àfẹ́ máa gbọ́ pé wọ́n máa ṣe, wọ́n máa ṣe, àfẹ́ gbọ́ pé wọ́n ti ṣe. Ẹ wo olùtẹ̀ ní ìsìn.
Ẹ wà ìmọ̀ information làwọn gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ò believe nínú ẹ jẹ́ ká kọ́kọ́ sọ ká lè bá sọ pẹ́lú wa náà.
Irọ́.
Ẹ dákun, tó bá kọ́kọ́ gbọ́ lẹ́nu akíló máa ṣẹlẹ̀?
Kí ni tó bá jẹ́ ẹ fẹ́ fún wa?
Ṣé yẹn ní ká fún wa jọba?
Fẹ́ fún wa $10,000 ni. Àbá fẹ́ fún wa ní $1 million.
Àbá fi ẹjọ́ yẹ pé àwọn king of ẹ tó kọ́kọ́ gbọ́ lẹ́nu ẹ̀. Ẹ tó padà gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ gan, mo notice tẹ bá ṣàkíyèsí gbà tí justice ti bẹ̀rẹ̀, ẹ tó bá kọ́kọ́ gbọ́ lẹ́nu ẹ̀, ó máa ń tẹ́ka ẹ̀ ni.
Ó máa ń tẹ́kọ̀ yìí ní èké ni.
Mo ti notice ẹ̀.
Aláṣẹ èké ni.
Inú kásáré bẹ́ sọ̀rọ̀, most of our information àti pé irọ́ ló máa ń jẹ́.
Ló máa ń jẹ́. Ó tó máa ń tẹ́ ni. Ẹ dẹ̀ fẹ́, meanwhile, ẹ dẹ̀ fẹ́ kí credibility yín kó kún. Káwọn èèyàn lè trust yín pé ah, ẹni yẹn authentic ló ń sọ. But meanwhile, intel sọ yẹn, ẹ verify yẹn, ẹ ṣe anything. Ẹ jẹ́ kí kíní yẹn kó ti dáàrin, kó ti débi kan tó yẹ wípé yes, no going back. Ó ti débi tó yẹ kí ó ti débi, ọ̀rọ̀ ẹ ti débi tó yẹ pé kọ́ bẹ síta pé wọn ò lè dínà yẹ. Wọ́n léyàn lọ, ẹ sáré bẹ síta. At the end of the day,
Ẹni bẹ́ẹ̀ lè ju gbogbo fóònù ẹ̀ àti sí kó jù sínú omi.
Dáadáa.
Èmi ìgbà tẹ bá rí gbà lè máa rá mi.
Bẹ́ẹ̀ni.
Wọn kàn ní mọ tó fi lè ṣàkóso ọmọ gbàjọba tí kò sí fóònù lọ́wọ́ ẹ̀, kò sí sim lọ́wọ́ ẹ̀ mọ́.
Alájì lọ́dọ̀
Hey, so Wùmí ò ní fóònù mọ́ báyìí?
One.
Wow.
Àwọn tí wọ́n ń ṣe social media vlog wọn yìí, wọ́n ní láti kóra wọn níjànú, especially àwọn tó wà lórí TikTok. They talk too much. They talk too much and they leak secrets that is not supposed to be leaked out. Àwọn nǹkan tí ò yẹ kí wọ́n sọ, wọ́n máa ń sọ jáde jù. Àwọn ìyá wa yìí, wọ́n ti sọ, wọn ní ìdí táwọn ò ṣe like ẹ̀ ni pé it talks too much. Ẹni tó bá dẹ̀ sọ̀rọ̀ ju aláàjì nínú 170 nù ẹ̀, irọ́ ni. Our mothers here said it. Àwọn ìyá wa sọ ń bí báyìí.
Social media tó ń ṣe vlog wọn, tó ń ṣe gbogbo àwọn tó ń ṣe broadcast wọn, tó ń ṣe gbogbo ẹ̀. Any information tẹ bá ní, at least gẹ́gẹ́ bí nǹkan tí brother yẹn sọ lẹ́ẹ̀kan, wọ́n ní kéèyàn márùn-ún máa wò yín. Nínú àwọn márùn-ún yẹn tẹ wà live, èèyàn mẹ́ta wà níbẹ̀ tó jẹ́ wípé ibùgbé èèyàn méjì láàrin àwọn tó jẹ́ pé wọn àwọn boy, àwọn people yìí tẹ fẹ́ mú, wọ́n wà láàrin.
Tí wọ́n á sì máa wo kiri yẹn.
Wọ́n jẹ́ èèyàn méjì, èèyàn kan wà bẹ́ẹ̀ láàrin wọn tó fẹ́ gbọ́ information tẹ́ fẹ́ mú wa. Kó wá jẹ́ pé èèyàn kan yẹn á jẹ́ pé nìyẹn ló àwọn náà, àwọn ló wà bẹ́ẹ̀.
Wọ́n máa pò ní social media káàkiri.
Just to get information for them to also abscond.
Tí mo gbọ́ tí Mr. Yomi Fabiyi sọ, tí mo gbọ́ nǹkan tárífà padà sọ, wọ́n rí pé owó kan bẹ tí, tàbí kí n sọ pé ọ̀rọ̀ kan bẹ tí lọ́lí màmá máa ń sọ. Ọ̀rọ̀ yẹn fẹ́ gba sùúrù díẹ̀. Senior prophetess Mama J náà, wọ́n sọ something like that lánàá. Wọ́n níbi tọ́rọ̀ justice dé dúró yìí, wọ́n lọ fẹ́ sọ pé any support tá a bá fẹ́ ṣe fún àwọn èèyàn, ẹ jẹ́ ká máa ṣe fún àwọn tó jẹ́ ojúlówó family member wa nínú ilé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n nítorí bọ́rọ̀ justice yẹn, àmọ́ ibi tá a ti fẹ́ gbá mọ́ rárá. Ẹ jẹ́ n sọ ibi tá a lọ fáwọn èèyàn lórí ètò kan lè tó pé mo bá kí àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ ẹ sẹ́ni voice, mo máa play voice yìí o. DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ tá a tún sọ yìí náà kò yẹ ká tó tí ì sọ jáde. Ṣùgbọ́n torí pé wọ́n ní wọ́n tún ti sọ, ó dàbí ọjọ́ tán ní wọ́n mú Dàmọ́lá. Information dẹ̀ ti máa ń reach, ó máa ń tètè reach studio wa. Ṣùgbọ́n tó bá ti ní ká máa sọ, àwọn àwọn ní sọ.
Bẹ́ẹ̀ni.
Now, ibi tó ti ní ká máa sọ náà láti padà gbogbo wọn ti padà tó sọ jáde. Bó ṣe padà sọ jáde, ìbọ̀rọ̀ tó ní a máa sọ náà tó ti sọ jáde. Òkè ìyẹn lọ bẹ́ẹ̀. DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló tó wá padà sílẹ̀ sí ọ̀rọ̀ Spending. Tá a gbọ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí náà, wọ́n ní wọ́n ti arrest Spending. Spending náà ti wà lábújá bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ibi tí mo wá ń lọ àti nǹkan tí ò yé mi nínú ọ̀rọ̀ àwọn èèyàn tí mo dẹ̀ mọ̀ pé máa fẹ́ kí àwọn èèyàn bá wa dá sọ̀rọ̀ yìí. Ká dẹ̀ bá wa fi ọgbọ́n àti òye gbé wa pé kí lẹ́rù kó ń ṣẹlẹ̀. Mo wá rò pé ká là ń tẹ̀lé gan báyìí. Ẹ wo bí tá a bá ọ̀rọ̀ èdè, ó dàbí kéèyàn ti máa jẹun bọ̀ látòkè. Oúnjẹ yẹn wá kó ràlẹ̀ràlẹ̀ lọ́wọ́ ìsàlẹ̀. Àtúwà pé kára máa mánéjì ràlẹ̀ràlẹ̀ yẹn lọ bẹ́ẹ̀. Oúnjẹ yẹn náà tún ń lọ bá a ṣe fẹ́. Àrífání fún àpẹẹrẹ, àwọn tó arrest Spending, tí Mr. Yomi Fabiyi bá sọ jáde lánàá, Àrífá ní ẹnì kankan ò ní gbọ́ níta.
Gbọ́ níta.
Wípé wọ́n ti mú un, wípé wọ́n dẹ̀ fẹ́ fi Spending, wọ́n fẹ́ fi mú àwọn tó ṣẹ́kù, kékeré yẹn ti set, pé Spending ló fẹ́ help wọn láti mọ bó ṣe máa mọ́, ó dẹ̀ ti set. Wọ́n ní immediately tí Mr. Yomi tó ti jáde pé àwọn ti mú Spending, Àrífá ní tó dùn àwọn pẹ̀lú àwọn tó àjọ mú Spending ni pé Mr. Yomi Fabiyi kọ́ ló mú Spending. Ó ní wáì tí wọ́n wá jáde tí wọ́n wá sọ pé àwọn làwọn mú Spending, pé ṣé tí wọn bá bí mi, wọ́n ní ṣé wọ́n deceive public oye nítorí àbẹ̀gbà, ṣé Mr. Yomi Fabiyi kọ́ ló mú Spending ni? Àrífá ní Mr. Yomi Fabiyi yóò mọ kankan kankan bàbá ṣe mú Spending, pé Mr. Yomi Fabiyi kan máa ń jáde sọ tí ò ṣẹlẹ̀. Ibi tí Mr. Yomi Fabiyi wá dàgbà dé yìí, ó ní wọ́n ṣe máa jáde máa sọ tí ò ṣẹlẹ̀. Àrífá ní Mr. Yomi Fabiyi yóò mọ nǹkan kan bàbá ṣe mú Spending o. Ó ní yẹn jáde àkọ́kọ́. Ó ní number two, ó ní kódà kó wá jẹ́ pé gẹ́gẹ́ mú Spending, ó kàn ti kí àkókò sí àwọn pé wọ́n dẹ̀ mọ́ kankan pa báwọn ṣe mú. Ó ní kò tí kò já wọn. Àrífá ní aláàjì, ṣé ó yẹ ká tó sọ jáde pa àti mú Spending? Pé ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ẹyẹ 10 tó wà lórí igi, ẹ̀ẹ́dẹ̀ ju òkúta fẹ́ yọ kan pa, ó jábọ́lẹ̀. DJ Babji.
Bàbá.
Bàbá bẹ̀rẹ̀ pé mélòó ló máa ṣẹ́kù? Ẹlòmíà ní mẹ́sàn-án.
Bẹ́ẹ̀ni.
Inú ẹyẹ 10, ẹlẹ́ òkúta mẹ́yọ kan ó kú, mẹ́sàn-án yòókù nǹkan?
Fly away.
Wọ́n máa sá lọ. Àrífá ní òun láti sọ̀rọ̀ jáde torí mo sọ pé fídíò kan bẹ táwọn èèyàn send fún mi pé Àrífá tó fi against Mr. Yomi Fabiyi ló wá ní at this time òun láti jáde kó máa condemn tí Mr. Yomi Fabiyi bá ń ṣe, nítorí wọn mọ nǹkan kan pa bọ́ọ̀ ṣe mú Spending. Àwọn group, in fact, ẹ bá rántí àwọn tó mú Spending, wọ́n ti pè mí rí time kan, wọ́n lè sọ lórí ètò, wọ́n làwọn ní the support wa ní rédíò. In fact, wọ́n dákọ̀ lórí màmá lọ́jọ́ yẹn. Wọ́n ní kí n jọ ṣé ẹ mọ̀ nǹkan tí ọ̀rọ̀ yìí sì mo ṣe sọ síta for the first time. Lọ́yìn màmá náà gbọ́rọ̀ yìí rí. Ṣé.
Nìyẹn. Wọ́n ní táwọn dẹ̀ fi ní kí n má dárúkọ àwọn náà ni pé àwọn fẹ́ mú àtúrà àwọn máa mú wọn. Àwọn ẹlú wa struggle, wọn ti mú Spending báyìí. Wọ́n dẹ̀ pé pẹ̀lú Spending, àwọn amádùúrà àwọn amúwù mi. DJ Babji.
Bàbá.
Wọ́n ní sísọ tí Mr. Yomi Fabiyi sọ̀rọ̀ yìí síta, wọ́n lé everybody, gbogbo àwọn táwọn ti track tẹ́lẹ̀, òǹkálùkù ti pa fóònù wọn.
Everybody máa fura.
Wọ́n náà ti túbà ìlú bá a ṣe sọ. Ìbéèrè ibẹ̀ ni pé ó fẹ́ fara pẹ́ nǹkan tí a fà lórí ètò ìlànà. Tí ó bá jẹ́ pé family wa yìí, ó jẹ́ family kan tó jẹ́ wípé a máa ń believe nínú people's opinion, ètò bá wà nínú oníkálukú, torí pé ìgbà ìta àfàlànà ni pé Mr. Yomi Fabiyi, wọ́n ní àwọn ètò justice káwọn máa gbé obìnrin sùn. Àwọn kan against ẹ̀, àwọn kan sọ pé kò sí nǹkan tó burú mbẹ̀, but nínú àwọn tó against ẹ̀ ní lólè màmá wà lánàá, but bí wọ́n ṣe against ẹ̀ kan yàtọ̀ díẹ̀ ni. Wọ́n ní táwọn sọ nípa àwọn nìkan má ṣe anything, àwọn náà ní life wọn, but àsìkò tí wọ́n wà, ó yẹ kán ṣọ́ra ṣe pẹ̀lú obìnrin, because most of àwọn alágbára táwọn èèyàn mú, obìnrin náà fi mú wọn.
Obìnrin ló fi mú.
So obìnrin yẹn dà, but tí lè ta fẹ́ sọ̀rọ̀ lé lórí ẹ̀sìn ọ̀tọ̀ làwọn tó mú Spending. Wọ́n ní Mr. Yomi Fabiyi jáde pé ẹ̀mọ̀ yìí tẹ̀ bá lo wí ṣe pé a ti mú nìyẹn.
Àti mú.
Ẹ̀hẹ́n. Wọ́n ti mú lọ́ọ̀kan sọ. Even àyè bá sọ pé tí wọ́n bá tó sọ pé wọ́n ti mú gan, ó tó rọ̀, because àwọn ò fẹ́ sọ, àwọn ò fẹ́ jẹ́ kẹ́nìkan kan mọ̀, because táwọn fi lè achieve. Ẹ jẹ́ fún ilẹ̀ tó jẹ́ gbé débi kan. Àrífà ní ọjọ́ kan, ó ní àwọn ti set, torí àwọn tí mò ń sọ yìí náà ní tí ìfẹ́ la ọ̀rọ̀ yìí náà lójú náà, torí wọ́n sì ní má sọ náà díẹ̀díẹ̀. Èyí tí wọ́n bá ti sọ náà lè ní sọ. Ṣẹlẹ̀ ní ìbàjẹ́.
Ó yé mi, bàbá.
Àwọn pé mo ní mo ti gbọ́ pé wọ́n ti sọ jáde pé wọ́n náà ti mú, torí mi kò gbọ́ mi gbọ́ TikTok. Wọ́n ṣe ni wọ́n ti sọ ẹ̀ òkè ìwọ̀nba ibi tó sọ dé náà bàbá wọn sọ dé, mi ò tó ní sọ yòókù. Àrífà ní ọjọ́ kan bẹ̀, torí àrífà ni wọ́n ẹ̀wọ́n tó ti á sọ̀rọ̀ jù. Àrífà náà wà nù wọn. Àbíkù yẹn ọ̀tọ̀ ni àwọn tó jẹ́ àwọn tó wà intelligent làwọn tí mo sọ, ọlọ́pàá dẹ̀ wà involve, but torí pé àrífà jọmọ̀ gbòòrò ló jẹ́ àrífà wà láàrin wọn. So ó fẹ́ràn kó wọ́n pè wọ́n mọ̀nà ẹ̀ ti jọ mọ kọ̀rọ̀kọ̀rọ̀, so náà fífa àrífà síbẹ̀. Àrífà lọ́jọ́ kan àwọn wà ní Lẹ́kì.
Sí ibi tí.
Ẹ yà sọ Lẹ́kì. Àrífà náà wà Lẹ́kì lọ́jọ́ kan. Ó ní àwọn ti set tracking àwọn pẹ̀lú phone number Wùmí dẹ̀ set. Wọ́n ní kò pẹ́ sígbà yẹn ni mi mọ ètò tán náà ṣe. Wọ́n ní Mr. Yorùbá bí wàá ṣe program kan, wọ́n ní wàá sọ pé bá ṣe ń sọ̀rọ̀ yìí, ọwọ́ máa tó tẹ Wùmí. In fact, bá ṣe ń sọ̀rọ̀ yìí, títí alẹ́ ẹ̀ kan mú Wùmí. Àrífà ní location táwọn ti ń rí Wùmí nínú Lẹ́kì tẹ́lẹ̀, wọ́n ló ti mú orílẹ̀, ó ti wà lọ́nà orílẹ̀ Ìgànmú. Bó ṣe ń lọ náà track náà follow ẹ̀. Ìgbà tó máa dé ní estate kan tó wọ̀ ẹ̀yìn owó aago 1 òru ni àwọn ọlọ́dẹ ò jẹ́ káwọn wọlé. Ó ní bí Mr. Yomi Fabiyi ṣe announce ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìjáde, ó ń ba iṣẹ́ justice jẹ́, but kíní kan bẹ tẹ́mi ò fẹ́ kó ṣẹlẹ̀ sí Mr. Yomi Fabiyi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa fẹ́ rò pé ah, àbí wọ́n rán Mr. Yomi Fabiyi kan wá máa tú àṣírí pé iṣẹ́ wọn ti ń lọ báyìí ni, because wọ́n ní bó ṣe announce yẹn, torí ẹ má sọ fún yẹn ní gbogbo èèyàn sọ pé èrò lè help.
Bẹ́ẹ̀ni.
Àrífàdé ní kókó nǹkan tó ń bí òun ló sí Mr. Yomi Fabiyi tí wọ́n fi jáde ṣe program, wọn ní méjì ni. Ó lálákòókò ni pé wọ́n mọ nǹkan kan nípa bí àwọn ṣe mú Spending, pé wọ́n dẹ̀ fúnra wọn ní credit yẹn ní public. Ó ní number two ni pé sísọ tí wọ́n ń sọ tó ń ṣẹlẹ̀ ló ń fún Wùmí lágbára. For the first time ní ìbàjẹ́ Àrífà confirm ẹ̀ pé àwọn Wùmí ò léyìn kankan lẹ́yìn.
Bàbá.
Ó dẹ̀ rántí bá sọ studio yìí, especially tàbí bá ń sọ̀rọ̀ pé àwọn Wùmí, ó ní kò léyìn kankan lẹ́yìn. Ó ní ọ̀wọ́ pé àwa náà là ń tú wọn sílẹ̀ ní public lórí social media. Tó bá ti gbọ́n tá a bá sọ ìyẹn náà máa fi lọ bribe àwọn ọlọ́pàá kan. Àrífà ní tó bá gbé Wùmí lénìí, ẹjọ́ máa lọ fine fine ni. DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ méjèèjì yìí níta fẹ́ bára wa sọ lórí ètò nìyẹn.
A máa fẹ́ pé àwọn léèyàn lẹ́yìn wọ́n ṣe kinní kan, at least let's do the needful. Àwọn people ká tẹ̀ wá wo ohun tó máa ṣẹlẹ̀, ká ṣe pẹ̀lú òtítọ́ ọdún àti kinní, kì í ṣe pé bóyá at the end of the day, pẹ̀lú information that get wọn, kì í ṣe pé wọ́n léèyàn lẹ́yìn bẹ́ẹ̀. Àwọn náà tó bá ti ríbi tọ́rọ̀ ń lọ, because àwa ṣẹ́rí kínní àti sọ́lá ìmọ̀ye ìgbà, àwa fúnra wa la máa ń fi
Àwọn tó máa fẹ́ nu tú àwọn yẹn lè padà pé àti mú àbáyé àwọn yẹn
Sẹ́tìrì tí kóòtù ṣe máa ń ṣèṣe wípé tọ́rọ̀ bá wà ní kóòtù,
ẹ má sọ kankan pa ẹ̀.
Ẹ má tiẹ̀ dẹnu sọ, ẹni tó bá dẹnu sọ, ó kò rẹ̀ sí wàhálà. Láti tí táwọn lọ́ọ̀yà bá ti jáde, tó bá ti lọ interview wọn, the matter is still in court. The only information I can give, bye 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 bye, ibi tí mo lè sọ̀rọ̀ mọ́ nìyẹn, mi ní lè sọ ju bẹ́ẹ̀ lọ. Ah, a lè fẹ́ mọ̀ pé kíní kan tẹ́ ẹ bá fẹ́ mọ̀, wọ́n ti sún gbẹ́jọ́ sọ́jọ́ báyìí báyìí, ẹ̀jọ̀ ẹ̀yin náà wá sí kóòtù. Ìbéèrè lọ́wọ́ jọ́ọ̀jì fún
Ayé gbogbo yín ò ní dáa. Ẹ gbé ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ, ẹ gbé sórí. Ayé gbogbo yín ò ní dáa. Ọlọ́run ò ní fún yín láyọ̀, Ọlọ́run ò ní fún yín nísinmi.
Èèyàn lè gbà kọ́ lè believe yín, àti tó dùn tó àti tó jẹ́ ẹ̀kọ́ gbogbo ẹ̀ pọ̀. Meanwhile, ibù gbogbo jẹ́ irọ́, alájì, níbi tí case tó wà sensible dé, tó jẹ́ pé ó wà delicate. Alájì, wọ́n lè pa irọ́ kọ̀ọ̀kan wà lọ jẹ́ pé irọ́ yẹn máa já sóòótọ́. Alájì, mo kí lè torí pé mo fẹ́ ní followers, torí pé mo fẹ́ ní followers àbí mo fẹ́ ní views. Kí ni mo mọ̀ pé Wùmí ó máa sákò Nàìjíríà, Ghana lè lọ sábọ̀. Meanwhile, mo mọ̀ pé òun ń pa o. Alájì, ó lè bọ̀ sọ́run fún Wùmí pé ó dà pé wàhálà ìfẹ́ pọ̀ jù, jẹ́ ń bọ̀ jù sí Ghana. Meanwhile, wọ́n wá sọ pé ṣèbí wọ́n ti mọ̀ pé ń bọ̀ Ghana, kí ló dé tó bá wa mú bẹ̀ yẹn? Meanwhile, èmi ò rẹ̀ mọ̀.
Ọ̀rọ̀ jọra wọn.
Ọ̀rọ̀ jọra wọn ni. Ṣé ìgbà yìí mo fẹ́ máa sọ fún wọn pé mi ò dẹ̀ mọ̀, mo kọ̀ sọ́ ni o? Which is not supposed to be so. Orí mo yẹ pé lára àwọn ọ̀rọ̀ tẹ bá believe pé fẹ́ pa, òótọ́ lè wà nú ẹ̀. Àwọn lè sì àwọn tí ẹ̀ ń bá ṣiṣẹ́ yìí, àwọn tẹ̀ ń kojú ìjà sí i, wọ́n lè jókòó kan ní ọdún náà, irọ́ ni bọ̀bọ́ yìí pa o.
Bẹ̀tẹ̀ tó ọ̀rọ̀ kan wà mí.
Òótọ́ ọ̀rọ̀ kan wà láàárín ẹ̀ o.
Ẹ wúlò tọrọ tó wà bí ọ̀rọ̀ yìí sí ni pé àrífàní tó dùn àwọn tó mú Spending ni pé wọ́n ti mú Spending, iṣẹ́ ìgbéyàwó kì í ṣe rọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti mú òótọ́ ọ̀rọ̀ ibẹ̀ nìyẹn. Bọ̀ pé Mr. Yomi Fabiyi sọ pé àwọn ti mú ìyẹn ní Àwa iṣẹ́ yìí wà ń bẹ̀ ní làwọn yẹn ń bínú sí.
Àti mú.
Kí ló dé tó sọ pé ẹ ti àti àjọ mú ni àbí mo bá ṣe mú?
Káṣí wa sọ pé bóyá wọ́n tẹ̀ wá sọ pé a ti mú, which is wrong.
Kódà yẹn sọ pé kódà kẹsọ pé wọ́n ti mú un gan, ó ní yẹn kò pé àwọn torí ẹ ti sòfòfò, àwọn ọmọ yẹn ti fẹ́ fún àwọn ní link wọ́n ṣe máa máa ikú ìmídìí tí wí àwọn ti sọ pé wọ́n ti mú un.
Everybody máa fọ́dà gbé.
Àwọn tó ṣẹ́kù, àwọn ti sá lọ nìyẹn.
Tán. I'm gonna be busy any moment from now. Okay, kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀. Okay.
Not leaving the whole matter of justice for Mohbad. It's just the DNA is concerned about that. He's stepping aside. I think in a couple of days' time, Baba should be able to come out and address the side. He's the one dealing with. If it was to be the public that is dealing with San now, we know the reason why he's dropping. We know what triggered him to drop the matter. Because for me too, I have a whole lot of concern. Like you too do, Mommy Adebukola. I have a whole lot of concern. Why this time? Why blah blah? But I believe that Baba Mo.
Alright, so go to Google.
Wọ́n wá bí Mr. Guresi, à ń gbọ́ yín. À ń gbọ́ yín.
Òun gangan ló Wọ́n ti gbàgbé ni òun gangan ló send nọ́mbà yìí.
À ń gbọ́ yín sẹ̀.
Òun gangan ló send nọ́mbà yìí.
Gẹ̀ẹ́sì, iṣẹ́ ọwọ́ ọ̀lẹ òun ni ọ̀lẹ ń jẹ. You get it? I'm trying to follow the guideline and the instruction given to me by my mom.
Tó tán tẹ́ tó heaven and earth. Ṣé bẹ́ẹ̀ lẹ́sẹ̀ tó ń padà wá sórí social media wá gba owó lọ́wọ́ alára, lọ́wọ́ ajérò, tẹ́ ń gbowó lọ́wọ́ wárangún àga láìsí result? Àbẹ́yìn kọ́? Ẹ̀yin lẹ padà wá sórí social media tẹ́ ń gbowó ọwọ́ alára, tẹ́ ń gba tajérò láìsí result.
Is the one dealing with. If it was to be the public that is dealing with SAN now, we know the reason why he's dropping. We know what triggered him to drop the matter. Because for me too, I have a whole lot of concern. Like you too do, Mommy Adebukola. I have a whole lot of concern. Why this time? Why blah blah? But I believe by Baba Mohbad, we have a solution to it. And I overheard maybe someone's life that they said that the family is working to get another lawyer on the DNA matter. So I believe with time, in the couple of days, Baba should come and address it. So, but we still keep our fingers crossed and we'll still be looking.
Okay. Okay.
Thank you very much, man. Thank you. Thank you for all you do. In case you don't know, one of good mothers in J4M, very supportive. Mommy Amori, how are you? Good to have you here. Carson, thank you for all you do for J4M. God of Justice, good afternoon, ma. How are you doing? Thank you for all you do for justice. Okay, it's been a long time I heard from Mr. Ishiak. How's Mr. Ishak doing this afternoon? How is everyone doing? I just want us to talk about this DNA. Let us hear from this side. Why do you think at this point? Me, I don't know. I'm just concerned, and the fact that kí ló dé Wunmi ti sáré lọ post, kí ló dé, kí la gbé, kí la jù, Wunmi don go post o, wetin dey sup? But we'll keep watching the whole process. Like I say, we'll keep watching the whole process. But what we read in the paper, those publication is not, I don't think that's why we say Baba should stand up and Baba needs to let there be clarification. Lagos State is not the one that requested for DNA. So I don't understand why Lagos State will be doing DNA for, let me bring these men that have missed their voice. I don't know why Lagos State will be suggesting, I don't know how true it is. Allegedly, they are suggesting that the chief pathologist of Lagos State should take the sample for the DNA. That means, if technically, this is the meaning. If the chief pathologist of Lagos State is taking that sample, that means he is the one that will send the sample. And you can go. So if he's sending the sample, you can God bless all stage, all settled. If good morning, Mommy Alayomini, how you doing? If the chief pathologist of Lagos State is sending the sample of the DNA, then you can just imagine. You can ask yourself, you can answer that puzzle, you can solve it that, oh, at the end of the day, what are we going to get? Probably that's why the girl is so confident to quickly come out and just trade that, oh, the people that is requesting for it, that they are the one running now. They're changing lawyers and all that you get. So I want to hear people's view. Let's talk about it. Let's talk about it. Mr. Tarzan, you're welcome.
Sir, good afternoon to you.
Good morning to you over there.
Greetings to you and greetings to everyone.
Person Akoya.
I like how you have started now because a whole lot of people have questions to answer, to ask, and we have opened
Live to be able to give them an opportunity to ask these questions with the hope that you or others will be able to answer them. And before I ask my question, I just want to say thank you to all the critical thinkers. Thank you so much. You have done a wonderful job. You provided the necessary leadership when it was needed most. Thank you so much. I appreciate all of you. All of you. I commend you. The DNA. I don't know. Okay, I will ask it anyway. Have you been privy or do you have the confidence that logistics slash modalities for conducting all of the necessary preparations towards this DNA? Do you have confidence that this has been done? Because I ask because that was where we were. That was where we were before document or no document came to scatter everything. Do you still have that structure in place?
Okay, let me just answer you because I believe you are someone that is very intelligent, and from my answer, you able to add it together. I started by saying allegedly that we are hearing from different posts that came out the last time that the chief pathologist of Lagos State is the one taking sample. Now, no matter whatever the logistic we have, you understand, if that sample taken is not properly clarified, there is no amount of strategy of plan you want to do. You're not going to get a true result. You understand? But we need to clear that part first. You understand? That is why we are not even talking about strategy and plan now. We want to be clear about the process. Like we always say that when the foundation is faulty, what can the righteous do? So the foundation of this DNA is the process. The sample collection, who is collecting the sample, blah, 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 blah. All these things we don't come here again. Now, no go, now, no, why not they come here now? Ah, Fola, why you coming here? Eh? Huh? So, Mr. Tazan, whatever the processes we have on ground, we need to check the paperwork. Do you understand? Because ó kàn dàbí election ni nígbà tí wọ́n bá parí election tẹ̀ rí 16 yí kíní kan kíní kan ìkan tó tẹ̀ máa fi ka result nìyẹn ṣé. So we need to be very, very careful. So that's why we're looking at the process.
Okay, thank you very much for that explanation. Mr. Oluomo, I greet you, sir. And I extend my greetings also to only the good people in the comment section. I greet you. The second part is, you remember during the pathology and autopsy wahala, there was a time, a moment in time where we were all asking. It was not the government that requested that pathology, that paid for Baba Mohbad's pathology and autopsy. That Baba Mohbad deserved to have an executive summary. He reserved the right since he was the one who was paying for it until we had the breaking news. Now, in this matter now, in this case of the DNA now, the government has no business in it.
100%.
If the court, peradventure, had looked the other way or had inserted We are still here and we go nowhere. Whatever it will take, we are ready to give it. So can we challenge the unreasonable insertion? Thank you.
Mr. Tazan, thank you. Thank you for that brilliant question. Let me say for now, I think the family will be challenging everything that needs to be challenged. And like you said, this is our own concern too. When we were meeting as critical thinkers and we asked a whole lot of questions between ourselves. In fact, our question was including why is the son that is no more in the DNA. We asked ourselves a whole lot of questions. But let me say this, that I believe the family now. I believe the family will challenge every shady thing because there should be clarity. Lagos State the one the DNA, it's a family thing. So the family should be responsible for it. You know, the family should be responsible for it. The family should be allowed to produce the person that will take sample. Why is Lagos State interfering? You know? But I believe there will be clarity from next week. You know, they gave a date 11/11. So let's keep our fingers crossed and let's see what's going to come out of that. What Baba, the application Baba submitted was the fact that he wants this thing to be done abroad. And whatever they granted, they granted in Nigeria and in abroad. You know, in the application Baba submitted, we did not see where Baba asked that the chief pathologist of Lagos State should be the one to take sample. We didn't see it there. So when we're seeing those allegedly publication that is the chief pathologist of Lagos State that will take sample, ah, níbo la tún gbé yẹn dé? I always know that once bitten, twice shy. You understand? So I believe the family too will be looking into that direction to make sure that there is clarity, the process is transparent and is smooth. In fact, it should be transparent to the world. You understand? At this point in time, Mohbad case, everybody knows about it. So any hospital that they're going to conduct that DNA, the world should know it. So that if they're bringing any this thing, the hospital that will lose his license, the hospital that doesn't want to lose the license, they will not do anyhow now. You understand? But Mr. Tazan, let me ask you this question. Do you know that during sample collection, that the whole bulk of this DNA depends on the person taking the sample?
Oh, yes.
If the person decides to compromise, the DNA is finished. So that is why the family needs to shine their eye and make sure that the person taking the sample is trusted and the labs that this sample is going to is a reputable lab. Mr. Oloma, are you there? Mr. Tazan, do you still have any question you want to ask? I don't like it when I don't sorry, I don't like it when the audacity for fake accounts to be asking questions or to be commenting, it irritates me. If you're a fake account, please don't comment. I'll block you. I don't like it.
The whoever had the opportunity to be part of the DNA during the police investigation, they had the So since they decided to drop the ball and Aloba has picked up the slack, please leave the family alone. Let us do what they need to do. Right? So I just wanted to say that. That now is not the time when the government would think they want to come and be umpire, DNA umpire. No, no, this is not the time. Okay, Aloba will conduct the DNA smooth, transparent, open, and fair. That's what we need. And it will happen. Thank you very much. Ah, General Vengeance. Mo ti rọ̀wọ̀n àgbààgbà tó ti débẹ̀ yẹn, àwa gbọ́dọ̀ pa mic wa ni, a gbọ́dọ̀ mute mic wa.